Afuma minu okande kasoder ampa kobulo koto kuli watukle kwadiwan kamambera maki kamber.
Cool B on the mix.
E tare wa tabulanu, e kata e wa tabulanu, e tara e wa tabulo normale nde beke wa tabulanu, e kata e wa tababo normale nde beke wa tabulanu. Takone kobulo marita tam tam ne kone kobulo e odoro de bang takone kobulo tara koto e takone kobulo odoro de bang takone kobulo marita tam tam ne kone kobulo e odoro de bang takone kobulo tara koto e takone kobulo odoro de bang e tara e wa tabulanu e kata e wa tabulanu e tara e wa tabulo normale nde beke wa tabulanu e kata e wa tababo normale nde beke wa tabulanu maimu president wa tabulo normale nde beke wa tabulanu maimu minister wa tabulo normale nde beke wa tabulanu maimu honorable wa tabulo normale nde beke wa tabulanu maimu kande wa tabulo normale nde beke wa tabulanu e tare wa tabulanu e kata e wa tabulanu e tara e wa tabulo normale nde beke wa tabulanu e kata e wa tababo normale nde beke wa tabulanu. Sambe masiarge bai wankambulo so e, sambe masia okara e wankambulo so e, sambe masia chicha e wankambulo so e, sambe masia tila e wankambulo so e, sambe masia plenty e wankambulo so e, sambe masia karanye wankambulo so e, sambe masia lenye wankambulo so e, sambe masia DJ wankambulo so e. E tare wa tabulanu, e kata e wa tabulanu, e tara e wa tabulo normale nde beke wa tabulanu, e kata e wa tababo normale nde beke wa tabulanu. Amfuma minu ire pet bana taskala ne mere sunu kagobulo tamtam nek bake kobulo e kaslabo mo espore de mere su mo edar ndo ko eder eder afuma metep ko e plapoto aguro mo e klino plapo bakmolo a minister honorable ye man tam tam ne kwake o ni kpete o yi kampanga kadiyo muna mangbele de bulo e kere take kala kampam kamande bulo tamara fumasiyo kande bure konoso kuli wani okitantine kotoko otasike kufuna dodaren tabulo nuan afuma mi todo ko tere tombo wala palpa mola kamara kanga kurukuro nkomro e kono komo kurba te mi dono kinoru Black Beat Music.